Ẹ jẹ́ agbélù sílẹ̀ ká fẹnu wí. Ṣé ẹ tún máa gbọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ lónìí ká tó wá bọ́ sínú ọ̀rọ̀ mi? Ìfẹ́ kí fídíò yìí pẹ́. Ẹ tún wá wo nǹkan tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ lónìí. Kànnàkànnà yan ọmọ ẹ̀gá jẹ, ìjà ń bọ̀.
Gbogbo èèyàn tó bá ti bá mi wo fídíò yìí, kó bá mi share rẹ̀. Gbogbo abiyamọ tó bá wo fídíò yìí, bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Nínú ìbànújẹ́ ni mo ṣe ń ṣe fídíò yìí. Nínú ìbànújẹ́, àìfọkànbalẹ̀, àìní àlàáfíà ni mo ṣe ń ṣe fídíò yìí. Ṣé ẹ ti rí ìlú Ògbómọ̀ṣọ́ ti dàrú? Àárín gbùngbùn nílùú Ògbómọ̀ṣọ́ ní Ògbómọ̀ṣọ́ Grammar School eléyìí, gbogbo àwọn ọmọ school ti fọ́n jáde. Wọ́n ní wọ́n láwọn bá ní ti dé. Ẹ ti rí nǹkan bẹ́ẹ̀? Gbogbo àwọn ọmọ school náà, ẹ ti rí àwọn ọmọ yẹn ò tiẹ̀ lè wọ ọ̀kadà lọ́nà mọ́ tí wọ́n fi ń sáré, tí wọ́n fi ń jáde. Ìjọba Nàìjíríà, you are useless, you are useless. Ààrẹ Gani Adams, àmọ́ ipa yín gangan lórílẹ̀‐èdè nílẹ̀ lórílẹ̀ Yorùbá, àmọ́ ipa yín. Ògbómọ̀ṣọ́ ti produce àná Ààrẹ Ọ̀nà Kakanfò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, Tóyèjẹ àti Òjó Aburúgbòkú pẹ̀lú Àkànní pẹ̀lú bàbá Akíntọ́lá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, kò sí eléyìí tí wọ́n tún kí invite láti lọ jagun. Ogun wa di ẹjọ́ kọ̀ọ̀kalẹ̀ tó di pé kò ti kàn yín, àbí bóyá yìí ni ó kàn lọ́la àti mọ̀. Gani Adams, àmọ́ ipa yín nílẹ̀ Yorùbá, àmọ́ ipa yín. Ẹ̀kan jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lásán, ẹ̀kan gbé táìtù yẹn sórí ni. Ẹ wo àwọn ọmọ bọ́n ṣe ń sáré kàkàkiri kíjokíjo. Ilẹ̀ Yorùbá wá di ibi tí ò ti sí fọkànbalẹ̀ mọ́. Ògbómọ̀ṣọ́ làwọn ọmọ school ti ń sáré káàkiri báyìí. Ẹ wo time tí àwọn ọmọ ń jáde tó lẹ́fun làwọn ọmọ ń jáde tí wọ́n ń sáré káàkiri. Àwọn òbí ti kúrò nílé, àwọn kan ti ti ṣọ́ọ̀bù pa, wọ́n ti sá lọ. Àwọn òbí ti kúrò nílé, wọ́n ti lọ sáré mú ọmọ ní sùn. Ẹ̀yìn náà wo nǹkan. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Láti ọjọ́ Friday tí wọ́n ti kó àwọn ọmọ ọlọ́mọ sínú igbó, àwọn ọmọ tí wọ́n mọ báyìí sọ pé ebi ń pa mí, mo fẹ́ jẹun. Ẹ wo àtìgbà tí wọ́n ti kó àwọn ọmọ yẹn sínú igbó tí ò dẹ̀ sí olùṣe kankan. Gbogbo school ti fọ́n kárí, àwọn ọmọ yẹn wọ́n ti sáré káàkiri nílùú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ Grammar School. Ah, ojúgbà mi ti fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà o, ojúgbà mi ti fún ìjọba Ọ̀yọ́, ìjọba Ọ̀yọ́ generally, ojúgbà mi ti fún yín, ojúgbà mi ti fún yín. Àwọn ológun wa tó wà nínú igbó, wọ́n wá tún hàmù wọn. Àwọn tó wà nínú igbó yẹn tún hàmù wọn. Èyí tí wọ́n kó lọ́wọ́ tún ju àwọn tó ló tà pẹ̀lú ológun wa lọ. Imagine ìbọn náà tí wọ́n kó lọ́wọ́ tó fi ju àwọn ológun wa lọ. Abiyamọ ayé, bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Ọkàn àwọn ìjọba wọn ò ní balẹ̀, ọkàn àwọn ìjọba ò ní balẹ̀. Sẹ́yìn tẹ̀ ń ṣe campaign, tẹ̀ ń ṣe campaign tá a tún dìbò fún ni. Sẹ́yìn tẹ̀ ń ṣe campaign tá a dìbò fún ni. Ẹ ti ta Nàìjíríà mọ́ wa lórí. Bí ipa yín ò bá ká, bẹ́nu yín ò bá tòlù, bẹ́nu yín ò bá ká ìlú tẹ́ ẹ jẹ́ olórí lé lórí, ẹ fẹ́ kan fílẹ̀, ẹ fẹ́ kan fílẹ̀. Ẹ pé ìjọba, ẹ pé àwọn ìjọba Amẹ́ríkà kí wọ́n bá wa dá sí náà. Bí ipa yóò bá ká, ẹ pé ìjọba Amẹ́ríkà kí wọ́n bá wa dá sí. Gani Adams wá gbókọ lórí lásán, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ kàn gbókọ sórí lásán, title lásán, ìlú wa ń dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́, ṣé bí Ààrẹ Ọ̀nà Kakanfò tá a jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, ṣé báwọn ṣe ń jagun tiwọn nìyẹn? Ẹni tó jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ ló kọ nìyẹn. Àwọn yẹn ti jàjàjà fún orílẹ̀ Yorùbá dáadáa. Wọ́n ti ẹwà ọmọ sukùl, àwọn sáré kàkàkiri, ọkàn wọn balẹ̀. Àwọn ọmọ kéékèèké, ọkàn tí inú ní balẹ̀ níbi tẹ́ wà, ọkàn àwọn ọmọ tí inú ní balẹ̀ níbi tẹ́ wà, torí nínú ìbànújẹ́ èmi gẹ́gẹ́ tí ń ṣe fídíò yìí. Imagine, àwọn òbí wọn ti ṣọ́ọ̀bù, wọn sáré lọ mú ọmọ ní sukùl, wọn sáré lọ mú ọmọ ní sukùl, wọ́n sáré lọ mú ọmọ sukùl. Kò wá sí ìfọ̀kànbalẹ̀ kankan, kò sí ìfàyàbalẹ̀ kankan nílùú Ògbómọ̀ṣọ́ mọ́. Adẹ̀ wíwí látọjọ́ Friday, olórí burúkú yẹn, ẹ̀rí kankan ṣe sí ẹ̀dẹ̀ ń pera yín ìjọba. Ibo níjọba wèrè wà? Sẹ́yìn ẹlẹ́tùn ṣe campaign tátún la fẹ́ dìbò fún. Ọkàn yín ò ní balẹ̀, ọkàn yín kò ní balẹ̀. Sípa yín ò bá ká nǹkan tó ń ṣe ní lórílẹ̀‐èdè Nàìjíríà bí nílẹ̀ Yorùbá mọ́. Ẹfẹ̀ kan fílẹ̀ fílẹ̀ náà, ẹ withdraw, ẹ withdraw. Àwa ní plane, kò sáwọn tó lè detect ibi tí àwọn people yẹn wà. Ṣé ojú báyìí lọ ni? Láti kan bí January tán lọ pa àwọn kan mọ́ ọlọ́ká. Láti ìgbà yẹn láti mọ̀ pógun ti dé. Àwọn awọ́gbó tó ń sọ igbó, tó ń sọ igbó, tó ń lọ pa mọ́nà ọlọ́ká, ibẹ̀ yẹn náà ti ráyè wọlé náà. Àwa useless Nàìjíríà, ìjọba Ọ̀yọ́ State useless, ìjọba Nàìjíríà.
Yeah, mo lérò pé gbogbo wa la rí fídíò tí mo show yẹn, tá a ṣe show tán nísìnyẹn. Lónìí olónìí, lónìí olónìí, èyí tó ṣẹlẹ̀ sí Mr. Oyedokun, ó sì ń rùn lẹ̀ ní Ògbómọ̀ṣọ́ lónìí olónìí. Ẹ tún rí nǹkan tó ṣẹlẹ̀ tán ní àwọn bandit, táwọn ọmọ school bẹ̀rẹ̀ sí sá káàkiri l'Ògbómọ̀ṣọ́, l'Ògbómọ̀ṣọ́, tán ní pé àwọn bandit wọ̀lú, táwọn ọmọ school bẹ̀rẹ̀ sá káàkiri. Ọ̀rọ̀ mi ò pọ̀ o, èmi ò wà torí ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n, torí ó ti wá yé wa báyìí pé àwọn àgbààgbà ilẹ̀ wa nílẹ̀ káàárọ̀ oòjíire, àwọn olóṣèlú wa, àwọn adarí wa, àwọn ló ń pa wá, àwọn ló ń pa wá. Ó ti wá hàn gedegbe báyìí pé wọ́n ń fi òṣèlú, wọ́n fi ń ṣe wá léṣe, wọ́n fi ń pa wá, wọ́n dẹ̀ ń fi ẹ̀sìn, pàápàá jùlọ ẹ̀sìn Ìsìláàmù, wọ́n fi ń pa wá, torí àwọn tó ṣiṣẹ́ yìí, mùsùlùmí ni wọ́n. Ẹ má blame mi o, ẹ̀yin mùsùlùmí, ẹ má blame mi, ẹ má blame mi. Tọ́lé àti Ayélára, ó yẹ ká fura sí i. Àjẹ́ ké lánàá, ọmọ kú lónìí. Ta ni ò mọ̀ pé àjẹ́ tó ké lánàá ló pọ̀ ọmọ jẹ? Mò ń bọ̀rọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Kì í ṣe gbogbo mùsùlùmí náà. Ara àwọn bàbá Akéwùgbà Gold, bàbá yẹn pariwo, pariwo, pariwo pé ẹ̀yin tẹ́ ẹ gbé Gúnmi wá.
Ẹ ti dáràn o, ẹ ti dáràn sílẹ̀, ẹ ti dáràn sílẹ̀. Àwa náà pariwo. Ihun tó tiẹ̀ wá báyàn nínú jẹ́ ni pé lára àwọn tó ń du ipò gómìnà ní Ọ̀yọ́ State nísìn, àwọn bàbá wa Ọ̀yọ́ ń pè ọ́, àwọn náà wà tán rọ̀gbà yìí Gumi ká nígbà tó wà sí University of Ibadan tó wá ṣe public lecture. Gumi agbésùmọ̀mí. Mufti Ìwó ó wà ń bẹ̀, òun náà wà ń bẹ̀. Tí Gumi tó jẹ́ agbẹnusọ fún àwọn agbẹ́yànpa, àwọn tó ń pààyàn, àwọn Boko Haram, Gumi tó jẹ́ agbẹnusọ fún wọn, ó wá sí ìlú Ìbàdàn, kò dẹ̀ sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ yọ. Ara àwọn tó lọ síbẹ̀, lára àwọn èèyàn kankan kan tá a ti rò pé kìnnì tán lọ síbẹ̀, wọn ò dẹ̀ sọ̀rọ̀. Tí n bá ní pé mùsùlùmí ló ń da ilẹ̀ Yorùbá rú, ló ń da Nàìjíríà rú lápapọ̀, mi ò jẹ̀bi o, mi ò jẹ̀bi. Ẹ má jà mọ̀pọ̀ lọlé olóró. Àjẹ́ kí lánàá ọmọ kú lónìí bí mo ṣe sọ. Níjọ́ kìíní àná tàjẹ́ ké àjẹ́ Tọ́líàt Ayílára, Eunice Tọ́líàt Ayílára, Eunice Tọ́líàt Ayílára, ẹni tó ń pè ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó ń sọ wípé Ògbómọ̀ṣọ́ is on gunpowder. Kí ni àwọn ìjọba wa rí ṣe sí i? Àbí ṣe sọ pé tiyín di àbójú yín fọ́, ẹ mọ bó ṣe ń lọ. Mufti Ìwó ó ń pariwo wípé káwọn ilé kéwú kán máa kọ́ àwọn ọmọ wọn bọ́n ṣe ń yìnbọn, bọ́n ṣe ń pààyàn. Kì í ṣe ìbọn ọlọ́dẹ o, kì í ṣe ìbọn tó ń yìn sẹ́ranko pé wọ́n ń pa ẹranko, kán lọ máa pa àwọn tí ò bá kí ń ṣe mùsùlùmí, kán lọ gbéradì, kán lọ gbáradì, kán lọ máa kọ́ bọ́n ṣe ń múwẹ̀, bọ́n ṣe ń yìnbọn. Ẹ máa rí nǹkan kan ṣe sí i. Nítorí kíni? Nítorí òṣèlú, torí kẹ má bàa ṣe àwọn Fúlàní, kẹ má bàa ṣe Sultan of Sokoto, kẹ má bàa ṣe wọ́n, kán bá lè dìbò fún yín, kán bá lè support yín, kẹ lè bọ́ síbẹ̀. Gbogbo yín pápátá, ikú tó pa tíṣà yìí, tẹ rí fọ́tò yìí, ikú tó pa, ikú yẹn ló máa pa yín. Borúkọ bógo tí ń jẹ́ tolúwa ní agbára Ọlọ́run, ikú yẹn ló máa pa gbogbo yín pápátá. Ikú tó pa Mr. Oyedokun, ikú yẹn ló máa pa yín, lápa yín, lápa gbogbo yín pápátá. Gbogbo ẹ̀yẹn olóṣèlú, ẹ̀ka yẹn àgbààgbà alátẹnujẹ, tẹ́ lajú yín lẹ̀, tẹ́ gbégbèsè tí àwọn mùsùlùmí alákatakítí tán halẹ̀ mọ́ wa nílẹ̀ Yorùbá, tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń jọ, tó wá ń gàba lé wa lórí, tó ń gẹṣẹ́ wá káwa mọ́lé, tó ń bá ìyá wa sùn, tó ń bá àwọn ọmọ wa sùn, tó ń pa àwọn èèyàn wa, tó ń gẹṣẹ́ mọ́ káwa mọ́lé, tí ẹ̀dẹ̀ lè sọ̀rọ̀. Irú ikú tó pa Mr. Oyedokun iná ló máa pa gbogbo yín. Bógo tí ń jẹ́ tolúwa. Wọ́n sì fẹ́ pa ẹnìkan báyìí o, wọ́n tún fẹ́ pa ẹnìkan sí i. Ẹ tún lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ́, wọ́n máa sọ gbogbo yín lókùúta pa ni. Àti kékékékéké láti ìjọ yìí. Kí ni Gumi wá ṣe nìbàdàn? Kí ni Gumi wá ṣe? Eré kí la jáǹbẹ́kùn ṣe tó wọlé lọ kí, tó wọ yẹ̀wù lọ kí ìkí? Kí ni Gumi wá ṣe nìbàdàn? Tá a rí Alhaji Oríyọmí Hamzat níbẹ̀, tá a rí Dáúdà wèrè ìnàkí tó wà ní Ìwó. Ṣé kí ló tiẹ̀ péré ẹ̀ náà? Bóyá òun náà fi ṣe kíní Yorùbá, àbí wọ́n ti dá tiwọn náà sílẹ̀ nísìn. Eléyìí Mufti Tawum, Mufti Ìwó tó wà níbẹ̀, tó flank Gumi báyìí, Gumi agbésùmọ̀mí nílẹ̀ Yorùbá, nílùú Ìbàdàn, nílùú àwọn jagunjagun, kò sẹ́ni kankan tó kẹ́kẹ́ ògbìn, kò sẹ́ni kankan tó sọ̀rọ̀. Ó ti délẹ̀ nísìn. Bàbá Kéwúgba Gúdù dẹ̀ sọ ń gbà yẹn, mùsùlùmí ni bàbá yẹn, mùsùlùmí ni, but is part of the moderate Muslims. And why tó fi gentle báyẹn náà, táwọn náà fi gentle, wọ́n ti gba ìlànà Christianity kọjá rí. Ó dà pé school wọ́n ti lọ sí, wọ́n ti gba ìlànà Baptist kọjá rí, bóyá nípa ti ẹ̀kọ́ o àbí nípa ti ẹ̀sìn, wọ́n ti gba abẹ̀ kọjá rí. Ó lè fi rí wọn táwọn ṣe maintain lórí ọwọ́ báyẹn, tán sì jẹ́ moderate Muslim, torí pé ẹ̀jẹ̀ Christianity ó ń bẹ lára wọn, ẹ̀kọ́ Christianity, ẹ̀kọ́ Christi ó ń bẹ lára wọn. Òun ló jẹ́ kán sì gentle báyẹn.
Bó tẹ̀ pé ọ̀nà tán gbà, mi ì blame wọn o. Ní tó bá ń wọ̀n ẹ̀ ní kò ṣe, ní tó bá wọn ṣe ní kò ṣe. Akéwùgbà Gold ń sọ́ngbà yẹn, ó ń pariwo tán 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 pé ẹ ti gbégún mi wọlé, ẹ ti gbégún mi wọlé, ẹ ti gbégún mi wọlé, ẹ ti gbégún. Ǹjẹ́ ẹ gbọ́n abẹ́ ẹ̀ dáhùn? Àbọ̀ rẹ̀ rèé o. Ṣe náà bẹ̀ sí attack Akéwùgbà Gold gbà yẹn, despite the fact pé Akéwùgbà Gold, bó ti jẹ́ Muslim báyẹn, tó bá ṣe máa sọ̀rọ̀, tó bá ṣe máa ṣe, ó sì ń favour àwọn mùsùlùmí 80%. Ó sì ń roko sọ́dọ̀ àwọn mùsùlùmí 80%. Mi ì dẹ̀ blame ẹ̀, because kò sí wèrè tán máa fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ ọ̀dọ̀ ààrẹ. Ẹ̀sìn mi máa defend, ṣùgbọ́n ká máa fi ẹ̀sìn tiwa pa àwọn èèyàn míì lára kò dáa tó. Kànnàkànnà yan ọmọ ẹ̀gá jẹ, ìjà ń bọ̀, ìjà èdè. Ẹ má dúró dìgbà táwọn Christian náà bá máa form terrorist group tiwọn, tó máa da gbogbo yín láàmú, tí fìtìnà ti máa bá gbogbo yín pátá. Mufti Ìwó wà ń bẹ̀ yẹn, ó ń ṣe yánmọ́yánmọ́, ó ń pe ogun wọlé nílẹ̀ Yorùbá. Governor Adeleke wà ń bẹ̀, wọ́n ń jó káàkiri. Tọ́lé Àtàyílára ó ń sọ, the man should be the principal suspect fún àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ nísìn. Tọ́líàt Ayílára, Eunice Tọ́líàt Ayílára, Eunice Tọ́líàt Ayílára, orúkọ ẹ lẹ́ máa máa pariwo. Eunice Tọ́líàt Ayílára, you must be removed as imam of Ògbómọ̀ṣọ́, torí èyí iṣẹ́ ni àlàáfíà, ẹni aburú ni ẹ́. Ìwọ ló ní wípé ìkòkò ní gbomi kó gbẹ̀yìn, kó gba ṣọṣọ, kó tún gba ẹni tó ń tẹ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ó dẹ̀ ní pé Ògbómọ̀ṣọ́ is sitting on a gunpowder. Àti ríṣẹ́ ọwọ́ rẹ o. Àjẹ́ ké lánàá, ọmọ kú lónìí. Ta ni ò mọ̀ wípé àjẹ́ tó ké lánàá ló pọ̀ mọ́ jẹ́? A dẹ̀ ti ń sọ fún yín, a ti ń wọ́n ní pé ó ń bọ̀, ó ń bọ̀. A ti sọ pé ká dúró. Èmi sọ ìran tèmi rí tí Ọlọ́run bá mímọ́ tó fi hàn mí. Àwa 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 àwa, mo fẹ́ ní kó bá ń gbé Báìbù mi wá kí n fi búra. Ìran tí Ọlọ́run bá mọ̀ fi hàn mí, èmi rí pé àwọn agbésùmọ̀mí wọ́n wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ju bọ́ǹbù káàkiri, wọ́n bẹ̀rẹ̀ sí mú àwọn èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n wọlé bíi darandaran, wọ́n pọ̀, wọ́n gbé ìbọn sábíá, wọ́n gbé ìbọn sábíá táwọn èèyàn mọ̀ tán fi wọnú ìlú báyìí títí dé Ìbàdàn. Kò ju bí oṣù, kò tí ì tóṣù 2 tí mo sọ kínní, tí mo pariwo pé bàbá Tinubu, ẹ gbégbèsè, ẹ fún Sunday Igboho ní agbára. Tá a bá fún àgbò fún ewúrẹ́ fẹ́gún, à ń fokùn ẹlẹ́ni. Mo powó yẹn náà tẹ́lẹ̀, mo powó yẹn. Èmi ní kọ́kọ́ mo sọ, àwọn èèyàn sọ, tọ́lọ́run fi kíní hàn pé ogun ń bọ̀, ogun ń bọ̀, ogun ń bọ̀. Àwọn bàbá wa, òṣèlú ni wọ́n ń lé níwájú Ọlọ́run ọba májẹ̀mú. Ihun tó ń bọ̀ ńlẹ̀ tí a rí àwa tá a ṣe. Ẹ jẹ́ mò ń bọ̀, bóyá kí n gbé Bible mi. I want to, mo fẹ́ gbé Bible dání kí n fi búra. I said this thing last hour. Bible mi dà? Ọmọ tí mo ní kó bá ń gbé Bible mi dà? Àwa àwa, bá ń gbé Bible mi. Mo ti pè é pè é pè é pè é pé kó bá ń gbé Bible mi wá. Bible mi rèé, bá ń palẹ̀kùn déjọ́. Bíbélì rèé, Bíbélì rèé. Níwájú Ọlọ́run ọba májẹ̀mú, ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí lọ. Èyí tí mo rí ó lágbára. Mo sọ, I said abi kì í ṣòní náà láì ṣẹ̀bẹ̀rẹ̀ sí sọ láti 2017 láti kọ́kọ́ sọ wípé ìgbà kan bọ̀ tó yẹ pé ìbọn máa common nílẹ̀ Nàìjíríà bíi mobile phone. Ìgbà tó di 2019 la wá rí ìran Buhari gédégbé before the COVID. Bá ṣe rí bí Buhari bó ṣe pé àwọn terrorist yẹn wá, báwọn terrorist yẹn ṣe di ẹ̀rù jẹ̀jẹ̀ sínú igbó, àti bọ́n ṣe wá fọ́ níwájú Ọlọ́run bá májẹ̀mú ọba tí tá à ń pè tá à gbọ́dọ̀ pè jẹ́rìí rọ̀. Bíbélì mo gbé dání, ẹni ò kí ń gbé Bíbélì dání kó parọ́. Tó yẹ pé irọ́ mo pa, tó yẹ pé irọ́ mo pa, gbogbo ègún inú Bíbélì kó máa jẹ́ tèmi. Àmọ́ tó yẹ pé òótọ́ mo sọ, gbogbo ire Bíbélì kó máa jẹ́ tèmi, kí n máa ní ìlọsíwájú, kí n máa ní ìlọsíwájú, kágbára Ọlọ́run kó dẹ̀ bẹ̀ sí tẹ̀síwájú nínú mi. Mo mọ̀ pé a gbọ́dọ̀ sọ, wọ́n ní onígbàgbọ́ ni wá, bẹ́ẹ̀ ni wa kó jẹ́ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti push wa kan gírí, ẹ ti jẹ́ ká máa ṣe nǹkan tá a fẹ́ ṣe tó yẹ ká ṣe níwájú ọba májẹ̀mú.
Tó yẹ pé òótọ́ mo sọ, gbogbo ire tó wà ní Bíbélì kó jẹ́ kó bẹ̀ sí jẹ́ tèmi. Mi ìfẹ́ máa ṣépè. Bí ní 2019, mo rí gàdàgbà gàdàgbà, Buhari wọ agbádá blue báyìí, ó wọ agbádá blue báyìí tó fi bá àwọn Boko Haram sọ̀rọ̀, àwọn terrorists yẹn tó wà nugbó. Àwọn terrorists yẹn, ẹrù jẹjẹ ni wọ́n wà nugbó tó bẹ̀ sí pààyàn. Wọn ò gbóhùn anybody, wọn ò gbọ́ pa, wọn ò gbọ́ ẹni, kò sẹ́ni tó lè bá wọn sọ̀rọ̀ kan gbọ́ àfi Buhari nìkan. Nígbà tí wọ́n máa pe Buhari wá nínú ìran yẹn, it's a long story because, but I don't want this video to be too long. It's a long revelation. Nígbà tí wọ́n máa pe Buhari wá, pé Buhari o, pé nígbà tí wọ́n máa, torí òun náà ni president nígbà yẹn, wọ́n á ní pé, "Ah, àwọn people yẹn ń pààyàn, wọ́n wà nugbó, wọ́n wà nugbó, wọ́n ń pààyàn." Bí Buhari ṣe sọ̀kalẹ̀ wá nìyẹn, wá bá wọn nínú igbó látòrí òkè báyìí. Ó sọ̀kalẹ̀ wá, ó wá bá wọn látòrí òkè bíi mountain báyìí, ó sọ̀kalẹ̀ wá bá wọn. Ó wá ní pé kí ló dé? Ó ní kó stop now, pé kó stop, pé tí wọ́n bá stop, òun máa pe àwọn Nigerian military kó wọ́n attack wọn, kó wọ́n flush wọn out o. Ó ń bá àwọn yẹn sọ léde wọn tán gbọ́. Àwọn èèyàn máa gbọ́. Wọ́n wo Buhari báyìí, wọ́n wojú ara wọn, wọ́n kàn pòṣe ni, wọ́n tún fẹ̀yìn rìn padà wọnú igbó. Ẹ̀yìn náà fi rìn padà wọnú igbó ni Buhari bá lọ. Kò pẹ́ ni mo rí pé wọ́n wá form àwọn security network kan pé kán lọ tackle àwọn Boko Haram yẹn, àwọn terrorist yẹn nugbó. Kò wá kí n ṣe Nigeria sójà mọ́, but àwọn terrorist náà lọ form pé kán lọ nínú ìran yẹn ní o, pé kán lọ tackle àwọn agbésùmọ̀mí yẹn nínú igbó. Ẹ wá wo nǹkan tó ń fún wọn, ìbọn tó ń gbédé wọn lé wọn lọ́wọ́ bíi dane gun, dane guns, dane guns. Èmi wá ń pariwo lójú ìran yẹn, mo ní, "Ah, àwọn eléyìí ò mọ nǹkan tó wà lọ́wọ́ àwọn tó ní kán lọ bá o. Ìbọn táwọn yẹn gbé dání ó lágbára gan." Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe rí, ìbọn wọn lágbára gan. Wọ́n wá ní káwọn yẹn lọ gbọ́. Kò pẹ́ tí mo ní tí ìran yẹn, tí ìran tí mo ní tí Ọlọ́run fi ìran yẹn hàn mí, kò pẹ́ tán dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ìgbà tán dẹ̀ máa dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ lóòótọ́, torí àwọn terrorist yìí, ìbọn ṣakabula, ìbọn dane gun àbí kíní, àwọn ìbọn dane gun náà gbé ilé Àmọ̀tẹ́kùn lọ́wọ́. Bí mo ṣe rí gẹ́lẹ́ nínú ìran yẹn, Buhari mọ̀ pa kínní. Buhari nìkan kọ́, Sultan of Sokoto, Mufti Ìwó, Mufti Ìwó ó mọ̀ pa ẹ̀. Gbogbo wọn ni Ọlọ́run tú àṣírí wọn. Mufti Ìwó ó dáa. Ẹ wá obi tọ́nà ti ṣe Bàbá Gànà, Buba Galadima, ṣe bó náà sọ ní Arise TV, ó ní Buhari nípa àwọn fẹ́ gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ Yorùbá láti Ìlọrin, kó bẹ̀rẹ̀ láti Ìlọrin. Ìgbà yẹn náà fi lé àwọn OPC kúrò nílọrin. Ó ní wọ́n fẹ́ gba ẹ̀tọ́ wọn tí Britain fún wọn, pé Nigeria belongs to them, and that's what they are doing now. That's what they are doing. Wọ́n tún máa pa ẹlòmíì lára àwọn tán capture ní Oríire local government yẹn. Ẹ àwárí ẹ, àwọn kan tí wọ́n fẹ́ máa, wọ́n ti fẹ́ máa wọ́n fẹ́ máa fi sọ̀rọ̀ ọ̀rọ̀ di politics nísìn, kán máa fi campaign pé kẹ́ dìbò fún wa kankan, tẹ́ bá dìbò fún wa, àwa irú agbésùnmọ̀mí, irú ìyà yíyan jẹ́ ṣọwọ́ tí yín gan mọ́. Buhari sọ jù bẹ́ẹ̀ lọ. Buhari ní kóun máa conquer terrorism, ó tún worse sí ni. Tinubu náà sọ jù bẹ́ẹ̀ lọ, ó tún worse sí ni. Ìwọ ló wá sọ fún wa pé tó bá di governor, kò ní sí agbésùnmọ̀mí mọ́. Ẹ tutọ́ ẹ̀ dànù, ẹ pín Nàìjíríà, àṣe mọ́. Ẹ pín Nàìjíríà, àṣe mọ́, àṣe mọ́. Ẹ pín Nàìjíríà, àṣe mọ́. Bàbá Tinubu, shame on you. Gbogbo ẹ̀yin olóṣèlú, Bàbá Tinubu terrorist, vice president terrorist, gbogbo yín terrorist. If you are not terrorist, why can't you overcome this terrorist? Why is it difficult for you to overcome this terrorist? Àṣe mọ́. Ó tó gẹ́, alùbàtà kan kì í dárin. Àti ní sùúrù tó, àti ṣètò, àti ní sùúrù tó, a máa máa pariwo yín sọ gbogbo ayé ni. Mr. Trump, Trump, please, I want everybody to cut this aspect of my video and send it to relevant quarters, especially Mr. Trump, the President of United States of America. We know that you can do it. God has given you the prowess, the power to do it. Please, we need your intervention in Nigeria now. It is obvious that the incumbent government of Nigeria cannot solve this problem of terrorism. They can't, because they are part of the terrorism gang, bandit, the terrorist group. They have converted the scene, they have converted this terrorist action activities into commercial war. They are benefiting from it. They are using it to achieve their obnoxious political agenda. They are using it to make money. They are using it to propagate Islam. They are using the Terrorist Act, the Terror Act, all these terrorists, they are using them to propagate Islam, jihad. They are coming They are coming with jihad. They are coming to impose Sharia law on us. It's a jihadist agenda. They are coming. They are using these terrorists to achieve their obnoxious religious ambition, Sharia. They are using it to achieve their obnoxious political ambition, which is coming up at 2027, and it has long begun. So, and they are using it to make money. It's now a commercial law. Trump, sorry, it's now a commercial war. These terrorists have become the terrorist things have become a commercial war. Mr. Trump, please come. What we want you to do, please divide Nigeria into as many regions as possible. Let every region has its autonomy, so every region will be able to protect itself. Because the government, the present government and the past government, they have failed in their duties, in their responsibilities, which is number one, protection of the citizens' life and their property. They have failed. They have failed. Without missing word, they have failed. So Trump, please help us divide Nigeria now. And I'm appealing to all other relevant people, relevant quarters, stakeholders across the globe. Please, let's join together and let this country, Nigeria, be divided so that there will be peace. The killing is too much. It's too much. They have just killed one of the, they killed yesterday a man, Mr. Oyedokun, was killed. He was unalived. He was unalived, and they are still planning to unalive another person as we speak. There's no peace in Ogbomoso. And there are some Islamic clerics. There are some Islamic clerics who are working hand in hand with these terrorists based on religious ambition. We have people like Imam of Ogbomoso, Yunus Toliat Ayilara. He promised that Ogbomoso will be attacked by the terrorists because his intention, his own ambition or intent is against the civil law, Nigerian law, the law that rules Nigeria is against that law. So he wants Sharia law, and even commanded one time that they should unalive some part, some people. Yes, he was preaching someday. He was preaching one day, and we heard him when he was saying that they should unalive some particular people. Yes, another person is Mufti Wo. There are many people like that. They are terrorists. They are terrorists. They are terrorists. These people should be arrested. They should arrest them. Trump, come to our aid. Come to our aid. Trump, come to our aid. Come to our aid, Trump. President Trump, come to our aid. We beg you. We are expecting you, please. That Trump, come to our aid, please. Divide Nigeria now. Enough of wasting of innocent blood. Enough, enough, enough is enough. Enough is enough. We have some terrorists, the clerics among us, Islamic clerics, they are terrorists. Yunus Ali Ayilara, Yunus Toliat Ayilara, Mufti Wo is a terrorist. Even Sultan of Sokoto is a terrorist. Emir of Ilorin is a terrorist. They are all terrorists. Even we have some Yoruba kings who support their terrorism. They support their terrorist act. Somebody like the king of Iwo land, Oluwo of Iwo, the king Abdul Rashid. Yeah, he's a terrorist. He's working for them. He's working for them, and they get support from outside Nigeria. Donald Trump, please, we have enough of them, more, many, many, many of them. They are terrorists. They are in the government. They are in the vanguard of politics. They are powerful people. They are powerful people in the society. They are terrorists. So we are captured people. Nigeria are captured people. Yoruba people are captured people.
Because these people, they are ready to trade the lives of every Nigeria for their obnoxious ambition. And we don't want that to continue. So, Mr. Trump, please come to our aid. So, ó ti dá gbogbo wa lójú báyìí pé àwọn ọba wa, àwọn olóṣèlú wa, àwọn gómìnà wa àtàwọn tó ń sá eré ìje fún election àtàwọn ìmáàmù kankan, àwọn ló ń pa wá o. Àwọn mùsùlùmí ló ń pa wá Nàìjíríà. Ó ti dá wa lójú báyìí pé àwọn ọba wa nílẹ̀ Yorùbá, kì í ṣe gbogbo wọn náà o, bẹ̀ẹ̀ àwọn mọra wọn o, àwọn ọba wa nílẹ̀ Yorùbá àtàwọn olóṣèlú wa, àwọn olóṣèlú wa àtàwọn tó tún sáré ìje náà, fáwọn náà fẹ́ di governor àbí president àbí ogun àbí wọ́n fẹ́ di ogbó ẹ̀ àbí kìíní, àtàwọn ìmáàmù, àwọn ìmáàmù wa, àwọn ló ń pa wá nílẹ̀ Yorùbá o. Àwọn ló ń gbàbọ̀dẹ̀ fún wa. So ó ti tó àsìkò báyìí táwọn náà máa jà fúnra wa. Àti tijú bàbá Tinubu tó torí olóyè Sunday Igboho la fi ń tijú bàbá Tinubu. Bẹ́ẹ̀ bàbá Tinubu ti fi hàn wá pé nǹkan ẹ̀mí àwọn èèyàn kò jọ àwọn lójúmọ́. 2027 yẹn ló jọ àwọn lójú. Ẹ tiẹ̀ ká tiẹ̀ ti bí ìsànà kíyèsí òun gan. Olóyè Sunday Igboho tí Tinubu náà ń filẹ̀, ǹjẹ́ wọ́n ti dá gbogbo account olóyè Sunday Igboho kọ? Ṣé wọ́n ti dá gbogbo account wọn padà? Ṣé wọ́n ti gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀? Wọ́n mọ ohun tó ń ṣe, àwọn pípọ̀ mọ ohun tó ń ṣe, wọ́n mọ ohun tó ń ṣe. Olóyè Sunday Igboho, ẹ fura o, ẹ fura o, ẹ má kàn fi ń rúbọ o. Lágbára Ọlọ́run, wọn ní fi ń rúbọ. So lágbára Ọlọ́run, olóyè Sunday Igboho, èmi ò blame yín pé support APC o àbí ẹ support Tinubu, bó ṣe yẹ kẹ́ ẹ ṣe náà nìyẹn. Ṣùgbọ́n ẹ fura. Then ẹ fura, arákùnrin kan wà lọ́yọ̀ọ́ ńgbà yẹn tó jáde lọ́jọ́ nígbà ọ̀rọ̀ ládéládé ládé Aláàfin Ọ̀ládé látọ̀yọ́, tó ní pé tẹ bá ti ń lọ sójú ogun, pé òun máa ba ògùn jẹ́ mọ́ yín lára tí àwọn ọ̀tá máa fi mú olódì yín. Ìwẹ́ kò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ tí nǹkan kan bá ṣe olóyè Sunday Igboho, ìwọ arákùnrin tó sọ̀rọ̀ pé ó máa ba agbára Sunday Igboho jẹ́ fún àwọn ọ̀tá, ìwọ arákùnrin yẹn, ìwọ àtàwọn ọmọ ẹ, gbogbo ilẹ̀ máa lọ sí lágbára Ọlọ́run, gbogbo ilẹ̀ máa lọ sí. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n ẹ̀jẹ̀ ń sọ yìí kí n dúró. Wọ́n ti fẹ́ pa ẹlòmíì o, Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe sán ná, kò ní fún wọn ṣe. Wọ́n ti fẹ́ pa ẹlòmíì o. Tọ́lé àti Ayélára, àti ríṣẹ́ ọwọ́ rẹ o. Mufti Wo, àti ríṣẹ́ ọwọ́ rẹ o. Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin olóṣèlú tẹ́ ń wò, tẹ́ gbé wọn àwọn people yìí, ẹ múra sí i. Ọlọ́run á mú gbogbo yín. Ẹ máa ṣe o, ẹ máa ṣe o, Olúwa dá o. Ẹ máa ṣe o, ẹ máa ṣe o, Olúwa dá o. Ẹ̀yin tẹ́ ń pa ará ìlú lẹ́kún, Olúwa dá o. Ẹ máa ṣe o, ẹ máa ṣe o, Olúwa dá o. Torí ẹ̀sìn àtòṣèlú, ẹ̀ ń pọmọ ọlọ́mọ lẹ́kún, Olúwa dá o. Ẹ máa ṣe o, ẹ máa ṣe o, Olúwa dá o. Ẹ máa ṣe lọ, Olúwa dá. Ó ti wá yé wa pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin lẹ́ ń gbàbọ̀dẹ̀ fún wa, ẹ̀yin lẹ́ ń pa wá, àtẹ̀yin olóṣèlú tá a gbójú okùn létẹ̀ ìjọ náà gbà, táyì tẹ́ ẹ̀tọ́ ẹni àgbà, ẹ̀yin lẹ́ ń pa wá. Ẹ máa múra sí i. Àwọn Boko Haram wà ń bẹ̀ tó ń pèèyàn pa ní Ògbómọ̀ṣọ́, nílùú Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ẹ lè mú wọn, àmọ́ tó yẹ pé ta ni Ọlọ́run ló sọ̀rọ̀ sí Allah tàbí ó jó Quran, ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe máa jí gbé, tẹ́ ti máa mú lọ sí Òkè Kúrá. Olúwa dá, Olúwa dá fún yín. Mufti Ìwó wà ń bẹ̀, ẹ lè gbé. Tọ́lẹ́tì Ayélára wà ń bẹ̀, ẹ lè gbé. Tó ní pé Ògbómọ̀ṣọ́ is sitting on gun padà, ẹ lè gbé. Olúwa dá. Ire o, ire. So mo wí, mo dúró, ire o. Ó ti wá yé wa pé àwọn olóṣèlú wa ló ń pa wá o. Wọn ò lè rí àwọn Boko Haram mú, àmọ́ tó wá pé bí àwọn Tani Ọlọ́run, MS Baba, Kánú àbí àwa civilian, wọ́n lè rí wa mú àbí? Ó dáa, ẹ máa ṣe.